Sọ láyé. Mo ní bàbá, fún mi lọ́rọ̀ sọ. Jésù, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi lọ́rọ̀ sọ. Bàbá, fún mi lọ́rọ̀ sọ o. Bàbá, fún mi lọ́rọ̀ sọ. Fún mi lọ́rọ̀ sọ. Bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi lọ́rọ̀ sọ. Fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ. Ẹ̀mí mímọ́, fún mi lọ́rọ̀ sọ. Bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi lọ́rọ̀ sọ. Ó yá, fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi lọ́rọ̀ sọ. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi lọ́rọ̀. Orúkọ Jésù, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi lọ. Óyá o, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi lọ. Lórúkọ Jésù, Ọlọ́run ẹ̀mí mímọ́ o. Màsáìdà kọ́ ìbàbọ̀. Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún lórúkọ Jésù sẹ́. Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi lọ. Ó tó gẹ́. Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi lọ. Mi gbọ́ màmá. Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi lọ. Mo sọ ó yá. Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi lọ. Ẹ̀mí mímọ́ kàtà ìdàbàkà. Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi lọ́rọ̀ sọ. Láyé dàkàyà. Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi bá. Màyídà kúrà kàtà yẹ bá. Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi lọ́rọ̀ sọ. Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi lọ́rọ̀ sọ. Gbogbo ohun yẹn, ó ní igi rẹ yóò dàgbà. Igi rẹ yóò dàgbà. Igi rẹ yóò dàgbà. Lórúkọ Jésù. Ó dàgbà. Igi rẹ yóò dàgbà. Ó gbàdúrà látà ìdàkúrakàtà ìdàdẹ̀bó ṣàdẹ̀bà. Ọlọ́run jọ̀ọ́, fún mi ní ọ̀rọ̀ sọ lórí ayé mi o. Jésù, fún mi ní ọ̀rọ̀ sọ. Ohun tó gbẹ̀yìn Joseph ní pé ó lẹ́nu ọ̀rọ̀ kan bánú ẹ̀wọ̀n wọn ni a ti sọ pé kò lè ṣíṣe fún ẹ, a ti sọ pé ò lè rí, ò lè jáde, àwa la wí bẹ́ẹ̀. Wọ́n yan fanda wájú ẹ̀ ni pé ó sì wà, wọ́n ti ìlú ẹ̀ pamọ́ bí. Ṣùgbọ́n gbà tó ń bá wọn bá bẹ́ẹ̀, ó ní èmi, ó tún sọ bóòlì, ó tún sọ pẹ̀lú ìgboyà, ó ní Joseph ni, ó ní Joseph rèé. Ayáyá wáìdà kúndà yàrá sá. Ó ti tó gẹ́. Gbogbo agbá tó mú tó ní tó rí ìrìn àjò rẹ, tó rí ògo rẹ, ẹni pé a ó rí. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ lẹ́nu ọ̀rọ̀. Gbogbo agbá tó dúró pa ó rí bó ṣe ṣẹṣẹ yàgájà gíga gàgàgà máa fàkẹ́ndì liburokoto liburokoto yá àìfàkàyédè lẹ́bọ̀ súndọ̀bọ̀kàyà ndalia saida mundili burokata ye ladida dabuzagada ai ai kai kai burokoto. Ó yá, fún mi lẹ́nu ọ̀rọ̀. Ó masida, ó masida, ó masida kundaya, ó makula kundaya. Dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Ó gbàdúrà ní kankan, Olúwa, bá mi ṣe tèmi. Ọ̀rọ̀ mi tó yà ayé lẹ́nu, tó yà àwọn èèyàn lẹ́nu. Arábìnrin kan ń gbàdúrà ní àdúrà yìí. Mi ò bá pè, ó ní ẹ bá ó ní pásítọ̀. Mo ní ẹ̀ ó ní ó fẹ́ ṣègbéyàwó kíákíá. Mo ní ìgbéyàwó orú ewu nìyẹn o. Ó ní ẹnìkan ti rí mi báyìí ní sọ́nà. Ó ní tóun ó ní òun ti ń wọkọ̀ láti jọ yìí. Ó ní òun ò rọ́kọ. Ó ní ẹni kọ́ wá bá wọn gbà òun fẹ́ fẹ́ òun. Ó ní òun fẹ́ fẹ́ òun. Tó o bá ti ready, òun ti ṣe kíákíá lòun ṣe. Èmi kan fẹ́ wọn pé ìgbéyàwó gbóná re o, ó ní sùúrù o. Ó ní ẹni ó ló ti pẹ́ táwọn ti ó ní òun jà tó wà táwọn máa ń ra. Ó ní kò tiẹ̀ sọ wọn kàn náà pé òun máa fẹ́ òun. Ẹ̀rù èmi agamọ ní ẹ̀rù bà mí pé eléyìí mi ò mọ eléyìí. Ó ní kíákíá òun ti ready. Ó gbàdúrà, Ọlọ́run yanjú ọ̀rọ̀ mi o ní kíákíá, bániṣe bá mi ṣe tèmi. Adé yanjú òdi ọ̀run, yanjú ọ̀rọ̀ mi lónìí. Ọ̀rọ̀ mi jó lójútùú. Ai káyìí bá ṣáìdà tí n bá ti rí wájú ẹni mo ti fẹ́ rí. Ní orúkọ Jésù, tí ohun tí n bá rí gbà níwájú Olódùmarè ni mo ti fẹ́ rí gbà. Olúwa múlẹ̀ mi lọ́wọ́ kíákíá. Láì kàyídà kàyídà ó sì dá kàtàlí ẹ̀bọ̀ wa lè braga dùnbò súdà kàtí dègèdègèdègè yà múnanà braga dàgàdàgàdàgà lè búrọ́kọ̀ tókòtókò wa. Olúwa ṣe tèmi, ṣe tèmi, ṣe tèmi. Ànàlàbọ̀ ṣe kẹtẹlẹ bọ̀ wa mọ̀ndọ́ burokoto burakata lè burokoto lẹ́gẹ̀dẹ̀gẹ̀ bọ̀ wa yẹgẹdẹgẹdẹgẹdẹgẹdẹgẹ àì fàkàkàkàràkàtà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa ṣe tèmi, Olúwa ṣe ní orúkọ Jésù. Bá mi ṣe ní ọdún ìṣe, bá mi ṣe ní ọdún ìṣe. Gbàdúrà kọ́lọ́run kó bọ̀ ṣe, bá mi ṣe. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Mo nílò ní máa ráyọ̀ mi gbà o. Lóòní máa ráyọ̀ mi gbà. Lóòní máa ráyọ̀ mi gbà o. Lóòní máa ráyọ̀ mi gbà. Dandan ni kó o ṣe o, torí Ọlọ́run ayọ̀ ni ọ́. Lóòní máa ráyọ̀ mi gbà. Ó yá, lóòní máa ráyọ̀ mi gbà o. Lóòní máa ráyọ̀ mi gbà. Ó yá kíákíá. Lóòní máa ráyọ̀ mi gbà o. Lóòní máa ráyọ̀ mi gbà. Dandan ni kó o ṣe o, torí Ọlọ́run ayọ̀ ni ọ́. Lóòní máa ráyọ̀ mi gbà. Lóòní máa ráyọ̀ mi gbà o. Lóòní máa ráyọ̀ mi gbà. Lóòní máa ráyọ̀ mi gbà o. Lóòní máa ráyọ̀ mi gbà. Bàbá, dandan ni kó o ṣe o, torí Ọlọ́run ayọ̀ ni ọ́. Lóòní máa ráyọ̀ mi gbà. Ó gbàdúrà, ọdún yìí má jò bọ́ mọ́ mi lọ́wọ́. Ire kó kàn mí ní ọdún yìí. Ó tó gẹ́, ire ti kàn mí. Ọlọ́run múre kàn mí o. Àkókò mi tó, ire wọnú ayé mi wá. Ọlọ́run jọ, ire ojú kàn mí ní ọdún iṣẹ́. Ọdún yìí má jò bọ́ mọ́ mi lọ́wọ́. Èṣù a máa fa ayé àwọn èèyàn ṣeré, yóò máa fọdún àwọn èèyàn ṣeré tó di ọdún tó ń bọ̀. Ọdún tó ń bọ̀ tí ń bọ̀ bẹ́ẹ̀, ọtí mélòó ló tún kù? Àtúmọ̀ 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 gbá bọ́ọ̀lù gbá bọ́ọ̀lù, àtúmọ̀ December èèyàn ń kọ́. Ó sọ fún Ọlọ́run, ó da àwọn ọdún tí èṣù tó ti gbà sọnù, òun ó dá padà. Ọdún yìí má jò bọ́ mọ́ mi lọ́wọ́. Olúwa móre kàn mí. Àní orúkọ ayé jẹ́ ó kí mi kú oríire sẹ́ẹ̀. Ọlọ́run, ayé jẹ́ ó kí mi kú oríire sẹ́ẹ̀. Ayé jẹ́ ó kí mi kú oríire sẹ́ẹ̀. Olúwa fi ọ̀nà àrà yọ sí mi. Ọba Ọlọ́run, gbàdúrà yẹn o. Ọlọ́run fi ọ̀nà àrà yọ sí ayé mi, ọ̀nà tó ju ọgbọ́n òye mi lọ. Àǹdàlàbọ̀ sì dàyà. Ọ̀nà tí ọ̀tá ò lè dí, táyé ò lè dí lọ́wọ́. Ọlọ́run.
Orúkọ Jésù, Olúwa fi ọ̀nà àrà yọ sí ayé mi o. Ọlọ́run, gbàdúrà o, kí Ọlọ́run kó yọ sí ọ ní òwò ṣàìdá múnáyà dín bò ṣèkìjìbàlà. Olúwa fi ọ̀nà àrà yọ sí mi, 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 yọ sí mi. Óyá, yọ sí mi, óyá, yọ sí mi, óyá, yọ sí mi, bàbá, yọ sí mi. Ọ̀nà àrà ni kò fi yọ sí mi. Ọ̀nà àrà ni kò fi yọ sí mi. Ọ̀nà àrà ni kò fi yọ sí mi. Ọ̀nà ìyanu ni kò fi yọ sí mi. Ọ̀nà ògo ni kò fi yọ sí mi. Ọ̀nà ẹwà ni kò fi yọ sí mi. Ọ̀nà ìbùkún ni kò fi yọ sí mi. Ọ̀nà ìgbéga ni kò fi yọ sí mi. Ọlọ́run, gbàdúrà sẹ́. Olúwa fi ọ̀nà àrà yọ sí mi. Olúwa fi ọ̀nà àrà yọ sí ayé mi. Andalabo sirabaya màtúrè kìtìlì bisigado siyada fàfàfàfàfà tètè. Ọ̀nà àrà fi yọ sí ayé mi. Ayé mi gbà yanu. Ó yá, gbà. Ayé mi gbà yanu. Ó yá, gbà. Ayé mi gbà yanu. Ó yá, gbà. Ayé mi gbà yanu. Mo gbàdúrà, mo ní kí ayé rẹ kó gbà. Ayé rẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ayé rẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù, nípa bá àṣẹ Olódùmarè ní lèkàdídà kàṣúdàyà. Mo dúró gẹ́gẹ́ bí ikọ̀ òríjú Ọlọ́run alààyè ní sàkátà yàrá. Gbogbo ogun tó gbé wá, Ọlọ́run sẹ̀rẹ̀ rèé ní orúkọ Jésù. Bàbá, yọjú sí ẹ. Ọlọ́run Ísírẹ́lì, yọjú sí, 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 yọjú sí. Óyá, yọjú sí. Óyá, yọjú sí. Óyá, gbogbo agbádùn kutu tì yàdà bàbá tó ní kò sí ọ̀nà ńlẹ̀lẹ̀bọ̀sídà, agbára kò ṣègbè. Ọ̀nà kò là fún ọ, ọ̀nà kò là fún ọ, ọ̀nà kò là fún ọ, kò ní bọ́ ní orúkọ Jésù. Ó rí gbà ní. Mo ní kò ní bọ́ mọ́ ọ lọ́wọ́. Mo ní ó rí gbà ní níwájú Olódùmarè tí rere ń sàn lọ́wọ́ rẹ̀. Ire kò sàn kò wá, ire kò sàn kò wá, ire kò sàn kò wá. Gbà rẹ tiẹ̀, gbà, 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 gbà lónìí, gbà lónìí, gbà lónìí, gbà lónìí, gbà. Adéyanjú òdi ọ̀run o, ní orúkọ Jésù, mo ní kó yanjú ọ̀rọ̀ ayé rẹ̀ ní orúkọ Jésù. Kó yanjú rẹ̀. Mo ní kó yanjú rẹ̀. Mo ní kó yanjú rẹ̀. Wọ́n ló ní ká béèrè, a ó rí gbà. Àwọn èèyàn yìí béèrè, Olúwa dúró ti ọ̀rọ̀ rẹ̀. Wọ́n ti ṣe tiwọn, wọ́n ti béèrè. Olúwa dúró ti ọ̀rọ̀ rẹ̀. Ó ní wọ́n rí gbà. Lákàtà níndàyà lẹ́bùrọ̀kọ̀ tó ń bù sí de bá àndàlàbàṣìyà. Mo lè wọ́n wá ajáregbè òní jáde gbé ọ̀rọ̀ ajínigbé òní jírí rẹ gbé ní orúkọ Jésù. Ní ọdún yìí ó ṣe rere. Mo ní ó ṣe rere sẹ́. Mo ní ó ṣe rere ní orúkọ Jésù. Ó ṣe rere. Ire ó dé bọ̀, ó láyọ̀. Ire ó dé bọ̀, ó láyọ̀. Àbí ó gbà, yóò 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 gbà. Gbogbo mi tó ti kalẹ̀kùn ọ̀yà sí o. Kọ́kọ́rọ́ látàyídà ire kọlọ̀ múlẹ̀ lọ́wọ́. Ilẹ̀kùn sí, ilẹ̀kùn sí, ògo bújáde. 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 Ilẹ̀kùn sí. Lónìí ilẹ̀kùn rẹ̀ kó ṣí kò àyàyàbá. Ọlọ́run kó múnú rẹ̀ dùn ní gbogbo ọ̀nà. Ìkorò kó jáde, ìkorò jáde o, ìkorò jáde, ìkorò jáde, kádùn wọnú ààyè rẹ lọ ní orúkọ Jésù. Gbogbo ìkorò, gbogbo gbòǹgbò ìkorò ní orúkọ Ọlọ́run fàtúà, Ọlọ́run fàtúà, Ọlọ́run fàtúà, Ọlọ́run fàtúà, Ọlọ́run fàtúà, Ọlọ́run fàtúà. Kó ire gbà. Ó ní wí lásán, ó ní bá ọ wá lásán. Ayé yóò pàdé rẹ. Fàṣídà káyàbù sídáyà. Ayé kó pàdé ayé rẹ. Ogun rẹ kó wọlẹ̀ pátápátá. Ọlọ́run kó fún ẹlẹ́rìí jẹ́. Mo gbàdúrà fún ìwòsàn lọ́wọ́lọ́wọ́ yìí. Ọlọ́run ẹran tí ń wo gbọ́ ọkàn sàn, ó ní nípa iná rẹ la fi mú ọ lára dá. A lù àṣà ọlọ́gbẹ́ fún ìdí kan ní pé kó lè mú ìwòsàn àti ìdáǹdè bá àwọn èèyàn yìí. Bá gbogbo àgọ́ àti ń ṣe àìsàn lọ́wọ́lọ́wọ́ yìí, bá gbogbo àgọ́ àti ń ṣe àìsàn, nípa iná rẹ la mú ọ lára dá. Iná Jésù kó wò ọ́ sàn ní orúkọ Jésù. Iná Jésù kó wò ayé rẹ sàn. Iná Jésù kó wò ọ̀nà rẹ sàn. Iná Jésù kó wò iṣẹ́ rẹ sàn. Ó yá, gba ìwòsàn rẹ. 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 Ó yá, gba.